Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé pé kú dédé àkókò yìí. Mo gbàdúrà pé àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀, ilé òní lè wá tọ̀nù nínà wá wọlé. Wàhálà àti ìdààmú tààrù kan rẹ̀ kò ní jẹ́ ìpín wa láṣẹ Èdùmàrè. Ẹ mọ̀ kú dédé àkókò yìí, mo mọ̀ kí mo mọ̀ lóyún lọ́gọ̀ ẹnu. Mo gbàdúrà wípé wàhálà wo ò ní já sásán. Àti gòkè ẹ̀dá láyé ojú àmọ́ rí kọ́rọ̀ tó dayọ̀ ojú láti rí tó. Pápápá ni mo fẹ́ ṣe léyìí, pápápá tí wọ́n ṣe ń lẹ̀ pápá kárí ayé lọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Aṣọ oníṣúgà ni àrùn tó sojú ìlú ọ̀farasin, ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin, ọ̀rọ̀ nípa Yínká Ayéfẹ́lẹ́ àti àlejò ọ̀ràn tó gbà lálejò lórí ètò Ọpẹ́yẹmí. Ọ̀rọ̀ yìí ti bígi, ó ti bá dùbí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ̀rọ̀ nípa rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní yóò sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba la máa sọ ń bẹ̀. Èmi ò kí ń fi gbogbo ara sábà ní interest nínú àwọn nǹkan tó bá ti ń bí controversy, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà àwọn nǹkan kan ń bẹ tá a ní láti dá sí i, because òye ọ̀rọ̀ a máa yé wa jura wa lọ. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ, kò sí kankan bẹ̀ láti defend Yínká Ayéfẹ́lẹ́. Mo fọlọ́ búra, tí Yínká Ayéfẹ́lẹ́ bá ṣe ní tí ọ̀dà, who is he? Àjàó àró ni mí, Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́mọdé bá sojú mísínmísín bí ẹni pọ́ fẹ́ sunkún, tágbàlagbà sì pé ìgbẹ́jú wòrù yẹ̀ bí ẹni tó fẹ́ gbé èèyàn mi, bọ́ bá jẹ̀bi, èmi Àkàndá ọ̀dà lẹ́bi, trust me. Now, lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, Yínká Ayéfẹ́lẹ́ jẹ̀bi níwọ̀nba nbí táwọn èèyàn wá ń gbé lọ́hùn ńlá tí ìgbọ́dọ̀ gbé lọ́bẹ̀, because ìrònú ọ̀pọ̀ èèyàn yàtọ̀ gan. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti sọ. Kí ló fa sábàbí? Yínká Ayéfẹ́lẹ́ gbé ọkùnrin kan wá sórí ètò. Arákùnrin ọ̀hún sọ àwọn ti pààyàn rí, àwọn ti mọ̀jẹ̀ rí, àwọn ti fèèyàn rúbọ rí, àwọn ti jíyàn gbé rí, àwọn ti pa assassin rí, àwọn ti ṣe kinní kan rí, òun ti jalè rí, òun ti ṣẹ̀wọ̀n rí. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wá ń pè wípé ó yẹ kí wọ́n question Yínká Ayéfẹ́lẹ́. Àwọn èèyàn kan ló yẹ kí wọ́n arrest Yínká Ayéfẹ́lẹ́. Àwọn èèyàn kan níbo ló ṣe máa gbàlejò wá tí oníṣòwò fèsì ẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n send many things sí mi. Táwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní send clips kan sí mi, mo mọ̀ wípé wọ́n máa ń wo pé àwọn fẹ́ gbọ́ opinion mi nípa ẹ̀. Lọ́pọ̀ ọgbà tán bá send ẹ̀ sí mi bẹ́ẹ̀, tí kìí ṣe nǹkan tó wù mí láti dá sí tàbí nǹkan tí mo nímọ̀ nípa ẹ̀, mi ní dá sí. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, mo nímọ̀ nípa ẹ̀ ju majority tó dá sí lọ. Let me put it that way. Being a broadcaster tọmọ ethic broadcasting, tó sì pẹ́ nídìí broadcasting, yàtọ̀ sí mo gbé fóònù síwájú, mo kàn ń sọ̀rọ̀ láyé social media. So ìdí nìyẹn tí mo fi ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣé Yínká Ayéfẹ́lẹ́ jẹ̀bi? Ó jẹ̀bi, kò jẹ̀bi, 100%. For God so good, clips táwọn èèyàn send sí mi, bí èèyàn bá wo ọ̀pọ̀ nú ẹ̀, yóò fẹ́ dàbẹ́ ni pé kẹ́ ẹ má dákẹ́ rí bẹ́ Yínká Ayéfẹ́lẹ́ lórí. Ṣùgbọ́n mo wá wò wípé experience nínú iṣẹ́ yìí ti pọ̀ ju ká gbẹ́jọ́ apá kan kárí àtìlẹ́ lórí, torí pé ẹni tó bá gbẹ́jọ́ ẹnìkan tó sọ̀pánù, bó bá gbọ́ side kejì ẹjọ́, ó lè tọ́pa ẹ̀ mú padà. Ká ayé máa ń rojọ́ bẹ́ríbẹ́rí mọ́ ni ni. Ó jẹ́ kí n mọ̀ wípé majority èèyàn kórìíra ẹ. Don't expect anybody to love you. Many people do what? Many people hate you. Now, tí n bá lórí ọ̀fẹ́ àti ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ bàbá yìí, kí n fi sídìí ọ̀rọ̀. Ok, kí n fi sídìí ọ̀rọ̀. Àwọn ní reason and purpose tí mo fẹ́ fi ṣe bẹ́ẹ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ̀rọ̀ pé ó yẹ kí wọ́n arrest Yínká Ayéfẹ́lẹ́ ni, ó yẹ kí wọ́n ṣe gbá. Ń bọ̀ o.
Ayéfẹ́lẹ́, olórin ẹ̀mí, ẹ kíyèsí Yínká Ayéfẹ́lẹ́ o, torí pé bákan méjì ni. Lákọ̀ọ́kọ́, ó ṣeé ṣe kí orí rẹ̀ ti dàrú kẹ́ má mọ̀, torí pé nílẹ̀ Yorùbá ta wà yìí, àti Christian àti Mùsùlùmí tó jẹ́ àgbàlagbà tó gbélẹ̀ Yorùbá, kò séyìí tó lè kóun kófìrí irú oríṣà tí ń mu ẹ̀jẹ̀ èèyàn bí ẹ mú mi bí irú èyí tí Ayéfẹ́lẹ́ sọ yẹn.
Now, bí mo bá ṣe ń bá ètò lọ, màá try láti gbé ọ̀rọ̀ bàbá yìí síta torí ọjọ́ iwájú kó lè wọ̀ record, because àgbàlagbà ò gbọ́dọ̀ máa jókè lọ báyìí wá. Majority àwọn èèyàn sọ social media di kémi náà kàn rọ́rọ̀ sọ. They talk anyhow, they say whatever they want to say. Ńgbà tẹ́ni sọ wípé Yínká Ayéfẹ́lẹ́ ń sọ̀rọ̀ bí ẹni torí ẹ̀ ti dàrú, ó yẹ káwọn èèyàn check ẹ̀. Derogatory statement ni, because Yínká Ayéfẹ́lẹ́ gangan kọ́ ló sọ̀rọ̀. Yínká Ayéfẹ́lẹ́ ń interview èèyàn ni, ẹni yẹn ló sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé gbàtẹ́ni yẹn bá ń sọ̀rọ̀, ṣé Yínká Ayéfẹ́lẹ́ máa ní kó panu mọ́ ni? Because ẹni tó ń sọ̀rọ̀ ló fẹ́ wá táṣìírí ara ẹ̀ with the aim pé òun fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì ń bọ̀ ń bẹ̀, máa analyse ẹ̀ one after the other. But ọ̀rọ̀ bàbá yìí tí mo fi wọlé, àgbàlagbà ò kì í sọ̀rọ̀ báwọn. Tí bàbá yìí bá láǹfààní àti gbọ́ mi, máa establish fídíò yìí pẹ̀lú ògo Ọlọ́run. Now, kí làwọn nǹkan tí mo fẹ́ sọ? Like I said, mo wo fídíò yẹn láti bẹ̀rẹ̀ dópin, sí that 56 minutes or 54 minutes ní gbogbo program yẹn gangan, because ó dàbí pé one hour program ní Ọpẹ́yẹmí. Now, as a presenter, a ní grace láti gbá àwọn èèyàn wá sórí program. Kò sẹ́ni tí ò lè ṣe. Èmi lè mọ́ mọ́ ṣe because of many things, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ identity tèmi ò show sẹ́nì kankan, mi ò fẹ́ra mi hàn. Ńgbà tí mo wọ social media, ọpẹ́ kí anybody ó tó rójú mi kan tó mọ̀ pé ó ké ẹni tó ń jáwé kónkó leléyìí. Èmi máa ń sá fún èèyàn ni, torí pé ejò tó bá dàgbà tó lógbe lórí ni máa ń fara pamọ́ fún èèyàn. Number one nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé studio mi, ibi tó wà, ibi tí mo fẹ́ kó kọ́ láṣìírí ni. Yorùbá sì ní araṣọ ogóje àìhàn yẹn gbèje aníjọ́ méje òní láfàṣọ ọ̀hún jó iye aṣọ ti tán. Níta bá fi pamọ́ ní níyì fìrí ní mẹ́kùn níyì. Àwọn tó fà á tó fi dàbẹ́ ni pé mi ò kì í fi gbogbo ara sí àwọn program ká máa interview èèyàn káàkiri nìyẹn. Kò sí eléyìí tí ọ̀dà ń bẹ̀ o. Àwọn tí wọ́n ń ṣe mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ mọ tí wọ́n ń rí ń bẹ̀. Èròǹgbà wọ ọ̀tọ̀ọ̀tọ̀, ìlépa wọ ọ̀tọ̀ọ̀tọ̀, àlá kálukú wọ̀ bára mu. I don't want to promote anybody, I want to promote myself. Ambition kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Some are doing it for money, I am doing it for record. Kí ni impact mi ní society ńgbà tí mo wálé ayé? Tí mo wáyé lásán ni àbí mo nípa? Kí ni ipa tí mo wá ní? Ní tí mo wá fún tèmi nìyẹn. So like I said, Yínká Ayéfẹ́lẹ́ gbé ẹni yẹn wá. Ẹni yẹn ni wá ń sọ̀tàn rírí ayé ẹ̀, bó ń ṣe rìn, bó ń ṣe rìn. Lágbára Ọlọ́run, máa fi fídíò hàn yín. Mi ní fi odidi 54, 56 minutes hàn yín, but mo gé clips tó tí mo mọ̀ wípé ó tó mi láti sọ̀rọ̀, láti reflect léṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Now, lóòótọ́ lonítọ̀ sọ pé òun ti pààyàn rí, àwọn tí mo jẹ̀rí ó ti ẹ̀ka yé táwọn pa 70 something. Lọ́pọ̀ ọgbà, majority àwọn èèyàn tí máa ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ kí wọ́n lè lókìkí, wọ́n máa ń sọ̀rọ̀ káyé ó lè bẹ̀rù wọn, because to the best of my understanding, ẹni tí ń sọ̀rọ̀ yìí ti gbaṣẹ́ Olúwa, ó ń kọ́ iṣẹ́ wòlíì lọ́wọ́, because àwọn oníṣẹ̀ṣe náà ń sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin oníṣẹ́, fídíò kan náà wà mí tí màá play. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àgbáyé, kẹ́ ẹ yá dìde ni, kẹ́ ẹ yá ṣe kínní kan ni. Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ arrest Yínká Ayéfẹ́lẹ́ kan tó arrest onítọ̀. Onítọ̀ wọn sọ pé oníṣẹ̀ṣe lòun, kò pé rẹ̀ ní babaláwo. Ó lóun kọ́ṣẹ́ wòlíì lọ́wọ́, bàbá òun babaláwo nígbà yẹn, òun á máa kẹ́bọ jẹ́. Kékeré bẹ̀ tẹ́ ẹ fẹ́ fi rí àtẹ́ fẹ́ fi sọ̀rọ̀ ńlẹ̀ ń gbé káàkiri, ìwọ̀nba tí wọ́n send sílẹ̀ yìí náà rí àtìlé lórí. Ṣé ẹ wo fún fídíò? Ṣé ẹ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ mọ gbogbo nǹkan tí màá nìyẹn sọ? Ẹ̀ṣẹ̀ nìkan làwọn jí lọ́sọ̀gbọ̀ ńlọ́jẹ́ kan mọ àwọn ṣe àwọn pọnọrébù kan, àwọn ṣe gbá, àwọn ṣàwo, all those things. So ńgbà tó sọ̀rọ̀ débi pé òun wá ń kọ́ṣẹ́ wòlíì nísìnyí, onímọ̀ yìí fẹ́ popularize ara ẹni, because a ti mọ̀ wípé wòlíì tí máa ń sábà rérò ojú lélẹ̀ tó ti jalè rí, àbẹ́lẹ̀ tó ti ṣàgbèrè rí, ilé tó ti wà tí ọ̀dà rí, tó ti pààyàn rí. Wọ́n á ní Jésù ló pè é. Ńgbà tó wá padà dé òun, ó ti gba Jésù, iṣẹ́ ìránṣẹ́ máa gbóná. Èmi rí gẹ́gẹ́ bí ẹni pé ntí ẹni yẹn ń gbìyànjú àti ṣe náà nìyẹn. Yorùbá ní ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọ́ni létè. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tí màá nìyẹn ń sọ ọ́ ń kọ́ létè. Ńbẹ̀ yẹn kọ́ mo fẹ́ lọ. Níbi tí mo fẹ́ lọ ni pé kí lẹ̀ṣẹ̀ tí Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ̀? Kí làṣìṣe kékeré tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe? Kennedy tí mi ò fi kà sí àṣìṣe máa sọ. Àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ tárákùnrin ọ̀hún sọ, bí Yínká Ayéfẹ́lẹ́ ṣe gbé, èmi believe pé ẹ̀gbọ́n should be more professional than this. Yeah, senior wa ni ní presentation, nínú ọ̀rọ̀ sísọ, ṣùgbọ́n mo believe pé experience wọn yẹ kó ti beyond this. Ó wà ridiculous, as big as Yínká Ayéfẹ́lẹ́, láti máa sọ pé ẹ ti pa àyàn rí. Ọ̀rọ̀ yẹn ò yẹ orí afẹ́fẹ́, kò sí nínú ethic broadcasting ká máa dárúkọ pa. Ah, ẹ ti dẹ́mi èèyàn légbodò rí, ẹ ti ṣe èèyàn lọ́sẹ̀ rí, ẹ ti gbẹ̀mí èèyàn rí, kì í ṣe pa. So bí wọ́n ṣe wá ń sọ̀rọ̀, because number two, àwọn bíi tọ́pọ̀lọpọ̀ fi ń attack Yínká Ayéfẹ́lẹ́ ń pẹ́ ẹ́, ó yẹ kó sójú máà nìyẹn. Sorry o, wọn kì í dédé sójú èèyàn o. As in, majority yín tẹ kàn dédé yín tẹ máa dédé yọ fóònù, tẹ máa dédé record anybody. Tí ẹ bá rẹ́ nìkan tó máa sue yín, tí problem ilé ayé bá bá yín, ẹ mọ̀ pé wọn kì í dédé record face èèyàn. Ẹ̀tọ́ ẹ̀ ní láti kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹni yẹn, because radio program ní, kò kí n ṣe television program. Tó bá jẹ́ TV program ní, òye yé mi pé wọn ò lè daṣọ bójú ẹni tó fẹ́ sọ̀rọ̀, yóò jókòó, presenter ó jókòó ni, ojú àwọn méjèèjì ló máa hàn síta. But radio program ní, àwa la sọ di rédíò TV nísìnyí. Mo ẹsẹ̀ change tọ̀dọ̀ mi kò ní rédíò TV ni, mo ẹsẹ̀ sọ di TV program gangan ni. Rédíò TV ní kí microphone gígùn ọ wà níwájú wa, ká máa ṣètò, ká ní access sí orin tá a fẹ́ gbé sókè, gbé wálẹ̀. That is radio TV. Káwọn èèyàn dẹ̀ máa wò at the same time. That is radio TV. Rédíò asọ̀rọ̀mọ́gbèsì ni, kò sẹ́ni tí máa ń rí ìyẹn, kò sẹ́ni tí máa ń rí ẹni tí máa ń present lórí rédíò. Visual ní TV. Ẹ ká máa rẹ́ ẹni tí ń bá wa sọ̀rọ̀, ẹni tí ń ṣètò ńlá wa pa gbogbo ẹ̀pọ̀ ní ìsìn lọ́wọ́ di rédíò TV. So orí rédíò ni wọ́n ti ṣe program yẹn. Program tá a ṣe lórí rédíò, ó depend lórí guest tẹ́ gbé wá. Ó lè lóun ọ̀fẹ́ káwọn èèyàn ó rí òun láti dáhùn béèrè àwọn èèyàn tí sọ pé ẹ ó yẹ kí Yínká Ayéfẹ́lẹ́ ó ṣòjú ẹni yẹn. Wọ́n ń dédé ṣòjú èèyàn. Ó wá sórí program ní ó ló Pẹ́yẹmí orí program Ọpẹ́yẹmí ló ń wá. Ìgbà tẹ́mi náà bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ òun ní pé òun ti pa alágbá, òun ti pa àwọn èèyàn báyìí, àwọn ti pa àwọn èèyàn báyìí, mo ní àmọ́ yìí máa ṣẹ̀wọ̀n, àwọn dẹ̀ máa gbé Yínká Ayéfẹ́lẹ́ náà.
Not until tí mo á gbọ́ débi pé òun ti ṣẹ̀wọ̀n rí, òkè lálàáfíà. Tó bá jẹ́ pé wọ́n pààyàn, wọ́n ṣe nǹkan kan náà ló gbé dẹ́wọ̀n tẹ́lẹ̀, tó wá padà dé, tó ní ọpẹ́ yẹ òun, òun wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun padà dé, òun dẹ̀ di ẹ̀dá tuntun lálàáfíà. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ́tọ̀ ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ká ní olè jíjà lọ́jà tán fi rán lẹ́wọ̀n, àjẹ́ pé yóò tẹ̀wọ̀n lọ fún téèyàn pípa o. So n dẹ̀rù pé ìyẹn máa nira fún Yínká Ayéfẹ́lẹ́ láti produce. That is not my own jurisdiction. Eléyìí ọ̀kan èmi, àwọn reflection ẹ̀yin èèyàn, reflection tèmi ló gbé mi wá. So Yínká Ayéfẹ́lẹ́ jẹ̀bi láti má da àwọn ọ̀rọ̀ yẹn pè. Yínká Ayéfẹ́lẹ́ jẹ̀bi láti jẹ́ kí ẹni yẹn ó hókun ẹnu tán lórí rédíò, because majority àwọn èèyàn ní ń gbọ́ rédíò at the same time, and different category of people ló ń listen sí rédíò at the same time. When you hold your phone, you watch only what you wanted to watch. Whatever tó bá dẹ̀ fẹ́ wò, táwọn ọmọ ẹ bá wà láyìíká, o lè sọ pé kí ló dé, sún sẹ́yìn, sún sẹ́yìn jọ, kí ló ń wá ń bí? Ẹ má máa wo nǹkan tágbàlagbà bá ń wò, wálé wọn kúrò. Bọ̀ rédíò, ẹ lè pause rédíò, ẹ lè stop rédíò fẹ́nìkan kẹ́yìn ó dẹ̀ máa gbọ́ lọ, àfi tẹ́ bá máa lé wọn jáde kúrò ńbẹ̀. Rédíò dẹ̀ máa ń sọ̀rọ̀ sókè ni, àfi lè tẹ́ bá ń fi fóònù gbọ́ tí ẹ fóònù yín wà létí yín ò nìkan ni. So kí ni tí mo ń gbìyànjú àti sọ ò ní pé díẹ̀ lọ́wọ́ Yínká Ayéfẹ́lẹ́ o. And kí n sáré correct impression gan. Kí ni problem ẹ̀yin èèyàn gan? Majority yá ń sọ pé ntọ́ jẹ́ kí Yínká Ayéfẹ́lẹ́ máa sọ bẹ́ẹ̀, ń láì jẹ́ pé òun náà ti mú jẹ́ ni, ń láì jẹ́ pé ó sóògùn owó ni. Ó yẹ kí n play ọ̀rọ̀ bàbá yìí síwájú sí jọ. Kò make sense now. Ẹ máa over interpret nǹkan. Nǹkan kékeré ó ṣẹlẹ̀, ẹ ti elaborate ẹ̀ sí nílá for you to have sympathy, káwọn èèyàn lè wo nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ kàn máa sọ̀rọ̀ anyhow. So ìgbà tí bàbá yìí sọ̀rọ̀ tó ń yanu pọ̀n gàlà, àgbàlagbà for that matter. Oh. Tí bàbá yìí yanu pọ̀n gàlà.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website.
www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, òun fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Kí àlàyé mi ó lè bá a kún ó ní mo fi sọ wípé mo fẹ́ play fídíò bàbá tó sọ̀rọ̀ yẹn. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ délẹ̀ náà. Ẹ jẹ́ ká wò ó.
Ẹ̀yin tẹ́ bá jẹ́ èèyàn Yínká Ayéfẹ́lẹ́, olórin ẹ̀mí, ẹ kíyèsí Yínká Ayéfẹ́lẹ́ o, torí pé bákan méjì ni. Lákọ̀ọ́kọ́, ó ṣeé ṣe kí orí rẹ̀ ti dàrú kẹ́ má mọ̀, torí pé nílẹ̀ Yorùbá ta wà yìí, àti Christian àti Mùsùlùmí tó jẹ́ àgbàlagbà tó gbélẹ̀ Yorùbá, kò séyìí tó lè kóun kófìrí irú oríṣà tí ń mu ẹ̀jẹ̀ èèyàn bí ẹ mú mi, bí irú èyí tí Ayéfẹ́lẹ́ sọ yẹn. Nítorí náà ńkọ́, yálà orí rẹ̀ ti dàrú tàbí kó jẹ́ wípé ohun tí Ayéfẹ́lẹ́ ń ṣe nínú ayé rẹ̀ ní dọ́gbọ́n sọ síta pé ó ti ṣe oògùn owó kan tí wọ́n á mu ẹ̀jẹ̀ yẹn bí ẹ mú mi, tí lọ́ọ́ ń gbé àwọn obìnrin tí fi ń ṣe é, ló ń dọ́gbọ́n sọ síta. Torí ẹni tó ní sọ̀rọ̀ nísìn àwo òrí àmọ́ tó rí rí ọ̀bá wá dàrú, tó wáyé pé òtítọ́ ọ̀rọ̀ ní sọ, a jẹ́ pé iṣẹ́ àwọn ọlọ́pàá nù láti mọ irú ẹ̀dá bẹ́ẹ̀ tí ó jẹ́ wípé ẹ̀mí èèyàn 78, 78, ló ti ti ọwọ́ òun nìkan bọ́ sọ́dọ̀ òrìṣà. Ó ní láì mú èyí tóun gan pa fúnra ara òun tóun sì jẹ. Ẹ̀yin èèyàn Ayéfẹ́lẹ́, ẹ mójútó. Ṣùgbọ́n jù yẹn lọ, ẹ̀yin ọlọ́pàá, ẹ lọ gbé Ayéfẹ́lẹ́ kẹ́ mọ́rú ẹ̀dá tí ó ti mú jẹ èèyàn tó bá yẹn tí sì tún gbélé ayé. Ẹ̀yin tẹ́ bá jẹ́.
Well, ọmọ tó kú lọ́fà yẹ ìfádíkàlẹ̀ pọ̀n ntòdé ló ní ká wá rí òun. Lóòótọ́, bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, béèyàn bá dá sí i, kò sí ní tó bàdé ńbẹ̀, ṣùgbọ́n kẹ́ni ó fẹ́ dá sí ó mọ bí wọ́n ṣe dá sọ̀rọ̀. Àgbáyé wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́ Yorùbá wí. Wọ́n wá lẹ́yìn tí ó bá wọn parí ìjà kí bá wọn bẹ̀rẹ̀. Tọ́jú orí bá ti wà lọ́dọ̀ èèyàn, I mean, téèyàn ti dàgbà tó certain stage. Bàbá tí ń sọ̀rọ̀ yìí, tí wọn bá sì lé 70, wọ́n ti ń súnmọ́ 70. Kì í ṣe irú wọn ló yẹ kó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà bẹ́yẹn lórí nǹkan tí wọ́n mọ̀ tàbí nǹkan tí wọ́n mọ̀ létò ń bẹ̀. Bàbá yìí sọ̀rọ̀ bí ẹni pé Yínká Ayéfẹ́lẹ́ ló sọ̀rọ̀. Ṣé Yínká Ayéfẹ́lẹ́ gangan ló sọ̀rọ̀ ní? Yínká kọ́ ló sọ̀rọ̀ náà, ẹni yẹn ló ń sọ̀rọ̀ náà. Now, gbà tí bàbá bọ̀rọ̀ jẹ́, ó ní Bóyá Yínká Ayéfẹ́lẹ́ gan lẹ́ni yẹn represent, ó ti sògùn owó kan rí, orí àwọn burú, orí àwọn ti dàrú, because ńgbà tí àgbàlagbà bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ti túmọ̀ sí pé àwọn gangan ni wọ́n ní àrùn nínú ọpọlọ. I'm not sorry to say that. Ṣé ẹ fẹ́ yanjú ọ̀rọ̀ ni àbẹ́ ẹ fẹ́ dákọ̀rọ̀? Now let me go straight to the point. Máàlù yìí ń lọ sọ gbogbo nǹkan tó sọ torí kọ́mọ ọmọ bá dáràn ní ṣe lóko. Yínká Ayéfẹ́lẹ́ tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé orí rédíò lẹ́wà o, ó ló mọ̀ eléyìí tí gbẹ̀mí èèyàn rí, ó dẹ̀ sọ rédíò wọ̀ gba gbogbo àwọn nǹkan yẹn, social media ló gbà á. Social media ní rúwà ògiri wá, social media nìkan ni kò mọ̀ kọ̀. Anything tán bá ti mú bẹ́ẹ̀ náà ni ó gbà, kò sẹ́ni tó ń control ẹ̀, kálukú lọ̀gá. Ṣùgbọ́n lórí rédíò ọ̀gá ń bẹ o, NBC lọ̀gá wa. NBC ní òfin àti àlàkalẹ̀ fún iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn àti bí gbogbo tán ti ń gbóhùnsáfẹ́fẹ́ àti pépà. So with that, àwọn nǹkan kan bẹ tí ó bá fẹ́fẹ́ mu, tí ó bá fẹ́fẹ́ lọ, tá a gbọ́dọ̀ ṣe. Eléyìí tí wàá rí bẹ́ẹ̀ wá ìtọ́ jẹ́ pé ìgbà tá a fẹ́ dá Yínká Ayéfẹ́lẹ́ lẹ́bi, ẹ̀bí tó yẹ ká dá nígbà ẹni yẹn ti sọ̀rọ̀ jù, ẹni yẹn ti dẹnu dọ́rọ̀ jù, kò yẹ kán dẹnu dé gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò yẹ kẹ́ni yẹn máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn mọ̀jẹ̀, àwọn gbé ẹ̀jẹ̀, àwọn ṣe nǹkan kan, iye kan ló ń ti pa, àwọn ti pa bíi 78, ntọ́tọ́wò gangan bọ́m̀bẹ̀, àwọn ń jẹ́ èèyàn. Gbogbo àwọn èèyàn àsọdùn lèmi rí sí. Tán bá ń jẹ èèyàn, àwọn mélòó náà jọ ń jẹ? Kí ló ń dé tán fi ń jẹ èèyàn? Sóògùn náà náà ṣe débẹ̀ ni? Kí wàá dé tó oògùn rẹ̀ òfin gbangba tán fẹ́ arrest ẹ̀? Ẹ òun ṣe àpáyọ Ṣakí ló ń ti gbà á ńgbàdógóje, òun wá lòòṣà kan tí máa ń gbẹ̀jẹ̀ lọ́dọ̀ òun. Ìgbà tí bàbá ẹlẹ́nu wáyà wáyà yóò sọ̀rọ̀, ó ní bóyá oògùn tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe ni kán lọ́ mọ́ bá gbóbìnrin wá kan, all those rubbish, gbogbo àwọn nǹkan tí ò nítumọ̀, àtàmọ́ màtàmọ́ tí ò ní wúlò kankan rárá rárá. Gẹ́gẹ́ bí àgbàlagbà, àgbà yájú ni àgbà yánu lọ́kàn tí gbogbo yín, anybody tó bá ti lówó ó dẹ̀ sògùn owó ni. Ẹ ti gbàgbé ìbùkún Ọlọ́run. Iṣẹ́ tí Yínká Ayéfẹ́lẹ́ ń ṣe, nǹkan ẹyọ kan náà ló ní lórí lẹ fi ń jowú ẹ̀ ní gbogbo yín fi ń sáré bínú. Tí Yínká Ayéfẹ́lẹ́ bá ṣe nǹkan tí ọ̀dà mo fọlọ́run búra, I will say it. Ìbùkún Ọlọ́run lásán ló wà lórí iṣẹ́ ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Kò dẹ̀ sẹ́ni tí ọ̀tọ̀rọ̀ ẹ̀ nínú wa, torí pé tiẹ̀ ò tí ì dé mọ́ bá tọmọlàkejì ẹ jẹ́. Gbogbo èèyàn kọ́ ló ń ṣoògùn owó. Èèyàn ṣẹ́só ni wọ́n ṣe kinní kan ni, ẹlẹ́jẹ̀ ni wọ́n bá ṣe kinní kan náà fi ń rẹ́jẹ̀ gbà, rọ́bìṣì gbogbo yẹn. Well, kí n má gbà kókò yín, kí n má lu àmì fàágùn fún àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ bí mi nú pọ̀ ń lọ fà á. Ìkan náà ń bẹ tó yẹ kí n play fún yín, màá rọra play díẹ̀ ńbẹ̀ ni níbi tẹ́ni yẹn ti sọ̀rọ̀. Màá kàn ra play fẹ́rẹ́fẹ́ ńbẹ̀ kí n má kàn fi gba time. So pápápá náà ni o. Now, kékeré tán rọra send, ah, ń bọ̀, kékeré tí wọ́n rọra send lélẹ̀, mo rí fàjáde padà.
Ifá ní tí bá ń dunni ká mọ̀ pé ń dunni. Tí ó bá dunni ká mọ̀ pé ó dunni, ọ̀rọ̀ tí ń dunni láàrán kẹ́ ẹ́ ní. Gbogbo alárí fídíò tí mo play tán sìn. Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ àgbáyé, òkè òkun, àgbáyé lápapọ̀. Àsìkò tá a fẹ́ mọ ìwúlò yín nínú ẹ̀sìn, àsìkò òun la dé yìí.
Tó káwọn ẹlẹ́sìn ọmọ adáwó jọ fún yín.
Ọlọ́lá, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ̀yin tẹ́ léèyàn nínú ẹ̀sìn ìbílẹ̀, àsìkò tá a fẹ́ mọ̀ pé ẹja mọ̀ nǹkan, àsìkò òun la dé yìí. Àsìkò tá a fẹ́ mọ̀ pé ẹ̀sìn ìbílẹ̀ ẹ̀sìn ni, àsìkò òun la dé yìí.
Yínká Ayéfẹ́lẹ́ òun lẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ gbé.
Iná fẹ́ gbé fún.
Àwọn nǹkan tó kọ́kọ́ ṣe ni pé, kí ni ìdí tó fi lè máa interview èèyàn tí ò ní show face ẹni tó interview?
Ó lè má show face ẹ̀.
Ó ń ba ìṣẹ̀ṣe jẹ́.
Ó lè má show face ẹ̀.
Parọ́ mọ́ ìṣẹ̀ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ṣe program lónìí tó jẹ́ confession. Ẹlòmíràn sọ pé òun ti ṣaṣẹ́wó rí láìmọye ìgbà. Wọ́n dẹ̀ máa lo mask fún wọn, wọ́n máa múra fẹ́ lòmíì bí ẹlẹ́hàá, wọ́n máa gbẹ́ lòmíì sẹ́yìn curtain. Èèyàn lè má show face èèyàn, èèyàn lè interview èèyàn kó má show face ẹ̀. N bá fẹ́ máa interview àwọn ọmọ nàbí nísìnyí, ṣé máa gbójú wọn síta ní? Ṣé ò ti destroy life wọn ni? Ojú wọn kọ́ lè yàn nídìí, experience wọn lè yàn nídìí fún others láti kẹ́kọ̀ọ́ ni. Kẹ́lòmí ọmọ jẹ́sí kò tó yẹ ń lè yàn nídìí. So gbogbo nǹkan tẹ́ ń béèrè ọ̀wọ́ tiẹ̀.
Ẹni tó interview òun, a fẹ́ mọ ń tọ̀ òun, a fẹ́ mọ ojú
Ilẹ̀ ilẹ̀ fẹ́ mọ̀ sí kí ni iṣẹ́ tí ń pẹ̀lú ẹ̀ ìgbà tí ó sọ̀rọ̀ ní ìsọdárúkọ ṣẹ̀ṣẹ̀ ni.
A fẹ́ mọ òòṣà. A fẹ́ mọ òòṣà tí ń tọ̀ ń fi èèyàn bọ, òòṣà tí ń gbìyàn nílẹ̀ Yorùbá, tí wọ́n fi èèyàn bọ́ nílẹ̀ Yorùbá òun, àwa ò mọ̀, àwa ò mọ̀. Àwa fẹ́ kó fi hàn wá nílẹ̀ Yorùbá òòṣà tí ń gba èèyàn tóun fi èèyàn bọ́ nílé bàbá tiẹ̀ ń, a fẹ́ kó fi hàn wá. Gbogbo ẹ̀yẹn lẹ́sìn ìbílẹ̀, ẹ̀ má dákẹ́ sọ̀rọ̀ yìí, pàápàá jùlọ ẹ̀yẹn lówó, ẹ̀yẹn lọ́rọ̀. Ẹ bá mi share program yìí kiri o.
Ẹ lọ wá bí jókòó jáde, gbogbo yẹn, ẹ lọ wá bí jókòó. Àwọn nǹkan tí ò nídìí lẹ̀ ń pọ́n jẹ̀bẹ̀, lẹ̀ ń pọ́n lé, ẹ kàn ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà ni, ẹ kàn ń gbé nǹkan tí ò nídìí lárugẹ ni. Now pápápá, ẹ já sáré wo wọ́n bá fídíò yẹn níwọ̀nba. Mo pick ẹ̀ láti péjì Yínká Ayéfẹ́lẹ́ ni. Bóyá ẹ já wò ó.
N tí a fẹ́ sọ kì í ṣe n tá a gbọ́dọ̀ jẹ kù débi pé màá ní kán padà wá lọ́sẹ̀ tó ń bọ̀. Wọn à gbọ́dọ̀ padà wá lọ́sẹ̀ tó ń bọ̀. N bá ti yan ṣetán pẹ̀lú wọn báyìí, kí wọ́n máa lọ. Kọ́lọ́n dúró tì yín, kọ́lọ́n túnbọ̀ máa tọ́sí sẹ́yìn. Ẹ ti jó dídí èèyàn rí.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ sà, orí rédíò màlẹ́ wà.
Bẹ́ẹ̀ ni, bàbá, mo mọ̀ pé orí rédíò mo wà.
Ẹ níbi mẹ́ta ló dùn jù lára èèyàn.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ngbèmí àti yẹn ń sọ̀rọ̀, ẹ dárúkọ kínní, ẹ dárúkọ kejì, ẹ dárúkọ kẹta.
Ọ̀kẹta, bẹ́ẹ̀ ni.
Ẹni mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló dùn jù lára èèyàn.
ló dùn jù Lára èèyàn, bẹ́ẹ̀ ni.
Ẹni gbàrà tẹ́ ẹ bá kọ́kọ́ pààyàn, ẹni brown lẹ̀dọ́ gbọ́dọ̀ rí.
Ọkàn, ọkàn.
Ọkàn.
Ló gbọ́dọ̀ rí láàrin 2 hours sígbà tá a bá pa tán, tí ọkàn yẹn wà nílẹ̀ ló gbọ́dọ̀ black.
Ẹran àbẹ́yàn Ẹran àbẹ́yàn?
Èèyàn.
Ẹlẹ́ ti jó dídí èèyàn rí.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ ti ṣẹ̀wọ̀n rí?
Bẹ́ẹ̀ ni o, tí èyí ṣe.
Sẹ́yìn lọ́lọ́pàá tẹ̀lé wa?
Ẹ̀mí kọ́.
Ok, àwọn kan wá tí wọ́n ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ṣẹ̀wọ̀n tó ẹ̀mẹ́rin rí?
Jù bẹ́ẹ̀ lọ ni o.
Jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Kirikiri.
Kirikiri. Ní Èkó.
Lẹ́kọ̀ọ́. Ẹ nígbà tẹ́ wà níbi ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ́ kiri.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹni wọ́n mọ̀ yín ní fọ̀kọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n ń pè yín?
Àwọn kan mọ̀ mí sí forífọ́gò ní fọ́kọ̀.
Forífọ́gò.
Bẹ́ẹ̀ ni. Àwọn kan dẹ̀ mọ̀ mí sí Mistina Ọ̀rọ̀bọ̀ ní fọ́kọ̀.
Mistina Ọ̀rọ̀bọ̀. Ẹni àwọn sójà kan wà lọ́nà Òṣogbo yìí, wọ́n sá wọgbó fún yín.
Nígbà tán rí ogun tó kọjá tiwọn.
Ẹni ìgbà tí ẹ̀ ń bọ̀ lọ́sàn-án yìí, ẹni ẹ tún rí ojú ọta ìbọn yín lára lára àwọn Àgbà wọn tí wọ́n tò síbẹ̀.
Mo rí ojú ọta ìbọn mi lára àwọn àgbà wọn. Mo tún mérí fúnra mi pé Ọkùnrin.
Ẹ mérí ẹ tún kira yín. Pé ẹni ọ̀rọ̀ ẹ kíní kan ẹ báwo lẹ ṣe kira yín lẹ́ẹ̀kan?
Mo ní ọkùnrin.
Ọ̀rọ̀ bọ̀ kí
Ọ̀rọ̀bọ̀ Mistina ọkùnrin.
Ọ̀rọ̀ bọ̀ Mistina ọkùnrin káì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jó dídí èèyàn rí.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ẹ sì ń tààyàn, ẹ ń tẹran èèyàn.
Dìpátímẹ́ǹtì kan wà fún lọ́tọ̀.
Ara mi ń gbọ̀n ni o, ṣùgbọ́n ẹ wá dúpẹ́ ni, ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tẹ́ ẹ ti pa gbogbo àwọn tẹ́ ẹ ti pa, ǹjẹ́ mo yé èèyàn tẹ́ ẹ ti pa?
Ah, èyí tí ó ṣàlásán òrìṣà lásán gbà.
Tórìṣà gbà.
Tó gbà lásán going to 78. Èyí tó tọwọ́ tèmi gan jáde Dèbìtà sí tàwọn ọmọ mi, mi lè sọ tán.
Ẹ lè sọ tán. Ṣé Gàríkì àbí bolẹ́lẹ́ ti pa ọ̀nàrẹ́bù kan l'Àbújá?
Gbangbalada ni.
Gwagwalada.
Bẹ́ẹ̀ ni.
Lẹ ti pa ọ̀nàrẹ́bù yẹn?
Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ bẹ̀ yín pé kẹ́ ẹ bá wọn, wọ́n lẹ́nu yẹn ń dí wọn lọ́wọ́.
Wọ́n gbéṣẹ́ fún wa ni.
Wọ́n gbéṣẹ́ fún yín.
Gẹ́gẹ́ bí ayé assassin.
So ayé assassin ni yín.
Bẹ́ẹ̀ ni, tí mo kọ́ ẹ̀, mo kọ́, mo train, mo ní gbogbo ẹ̀ lórí ni.
Ẹ dárúkọ ẹnìkan fún mi lẹ́ẹ̀kan, ẹni wọ́n ti jẹ́.
Bẹ́ẹ̀ ni, ipasẹ̀ ẹni tí mo kọ́kọ́.
Ẹni tó kọ́kọ́ dàbí ẹni tó dàbí ọ̀gá fún yín nìyẹn tẹ́ ẹ jọ ṣiṣẹ́.
tí mo kàn Mo kì í ṣe ẹni tó jẹ́ ọ̀gá mi, wọ́n pè ní Don.
Don.
Bẹ́ẹ̀ ni.
Òun kàn ń sìn?
Wọ́n ti kú.
Ó ti kú.
Ọ̀tẹ̀ tí mo wo paṣẹ ẹ̀ nígbà bí ọmọ ọdún mélòó kan pé àmọ́ láìkẹ́ ẹni wọ́n pè ní Ejò Jímọ̀ nínú fọkọ̀.
Ejò Jímọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló ga.
Ó ga, ó sì gbọ̀nlẹ̀, bẹ́ẹ̀ ni.
Òun lẹ́yìn wò bí àkókò ṣe.
Mo wò pé máa gbogbo nǹkan mo fi máa bí tiẹ̀
Ẹ ti dáná tó ẹ̀ mélòó lọ́nà Èkó yìí síbàdàn?
Èkó síbàdàn tí n bá nìka.
Ẹ ti rob tó ẹ̀
fún highway, a máa ń pè ní highway, a máa ń dági sọ́nà, so a dẹ̀ máa dáwọn èèyàn dùbúlẹ̀, a máa gba ọgbọ́n tó bá wà lára wọn. So mi lè kà á. Àwa àtàwọn ọlọ́pàá náà ti jà, SARS ti jà mẹ́ dáadáa, tàjọ máa yìnbọn síra wa.
Ẹ̀ ń yìnbọn dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti fìbọn pààyàn rí dáadáa?
Kò sí tó pọ̀ jù. Kò sí ìbọn tí mi lè ṣe.
Ẹni ọjọ́ tí Ṣúgà fẹ́ kú, ẹlẹ́wà ní Ghana ni oní tí èbá ṣe pé ẹ wà ní Ghana, ẹni wọn lè rí ṣúgà pa.
Honourable Ṣúgà tí wọ́n kú bí ọdún mélòó kan sẹ́yìn, mo jẹ́ kan lára àwọn secret.
Mo ń bọ̀. Ẹ ti lọ sí ẹ̀wọ̀n, ẹ ti dé, ẹ ní case kankan lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní case kankan báyìí?
Mi ní ẹjọ́ kankan.
Ìgbà ìmọ̀lọ́lọ́run sì ti fojú fò dá.
Bẹ́ẹ̀ ni.
Ńgbà tí ẹ ti wá tún wá kọ́, ẹ ti ń kọ́ṣẹ́ wòlíì báyìí?
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ńgbà tẹ ti ṣe gbogbo ìyẹn tán, ẹni kú tiẹ̀ ló gbé.
Bẹ́ẹ̀ ni. Mo padà fáyé mi fún Jésù.
Ẹ ti padà fàyè yín fún Jésù.
Bẹ́ẹ̀.
Ah. Ṣé tá a bá fojú yín hàn lórí Facebook ńkọ́, àbẹ́ ẹ̀fẹ́?
Mo lè sọ pé àsìkò ẹ̀ sì ń bọ̀.
Kò tí ì yá ká má tí ì fojú yín hàn lórí Facebook.
Àsìkò ẹ̀ sì ń bọ̀.
Àsìkò ẹ̀ sì ń bọ̀. Ẹlẹ́yìn ẹ̀fẹ́ ká fojú yín hàn, mo gbọ́, mo gbà, mo sì fara mọ́. Ńgbà ó bá sì yá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ ṣe àfihàn ẹ̀ fún gbogbo àgbáyé láti fọ̀rọ̀ yín kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á gbé láti ìgbà tí wọ́n ti bí yín. Bí babaláwo ni bàbá yín.
Bẹ́ẹ̀.
Wọ́n máa ń ṣètò ẹbọ fún àwọn tí wọ́n bá ṣèràpadà fún nǹkan kan.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á gbé láti ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ẹbọ jíjẹ. Ọmọ ọdún mélòó lẹ wà nígbà ẹ bẹ̀rẹ̀ ẹbọ jíjẹ?
9 years.
Ọmọ ọdún 9. Ibi tí màá ti máa béèrè ọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ máa sọ lọ bẹ́ẹ̀ ṣe ń jẹbọ, ibi ẹ ti ń rẹ́bọ jẹ, nǹkan tí àwọn òbí yín padà ṣe. Ńgbò lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ assassin? Àwọn mélòó lẹ ti pa? Ẹni assassin ó tún yàtọ̀ sí hire killer.
Bẹ́ẹ̀ni.
Ẹ ló yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá sọ débi iṣẹ́ tẹ́ ẹ ṣe pẹ̀lú olóògbé Ṣúgà, àwọn ẹ̀wọ̀n tẹ́ ẹ lọ, chain tí ó kó bá yín lóṣogbo tí wọ́n track tí wọ́n fi mú yín, ẹni tẹ́ ẹ pa lábùjá, ó já sọpẹ́ padà ńlá ṣe gbé yín wá o. Kì í ṣe pé bóyá torí ká ẹ lè sọ àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe àbí àwọn aburú tí ó ti tọwọ́ yín ṣe, torí pé Ọlọ́run padà ra ẹ̀mí yín padà láti jẹ́ alábàápín àjogún ìjọba ọ̀run.
Nínú ọba nǹkan tẹ́ wò yẹn so far to you, ń bo ní Yínká Ayéfẹ́lẹ́ ti jẹ̀bi? Ṣóun lọ sọ̀rọ̀ ni? Ṣóun ló ń pààyàn ni? Now, interactive program ni ó ń béèrè lọ́wọ́ ẹni yẹn. Òye nǹkan tí òye ni pé kó tó wá sórí afẹ́fẹ́, ẹni yẹn ti narrate story fún, ó ti download gbogbo everything fún. Eléyìí tó bá fẹ́ gbàgbé kọ́ mọ́ gbàgbé ni Yínká Ayéfẹ́lẹ́ ń dọ́gbọ́n béèrè lọ́wọ́ ẹ̀ tàbí tí ń sọ síwájú.
Ẹ ṣe ẹ gbàgbé eléyìí tẹ́ ẹ sọ pé kinní kan, ẹ gbàgbé eléyìí, ẹ gbàgbé eléyìí. So ìbò wa níṣẹ́ ti pa wọ́n pọ̀ tí wọ́n ti jọ ṣiṣẹ́. Stop being too emotional lórí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀. Bọ̀dá onífá tí ń pa àwọn onífá àgbáyé, bẹ́yìn onífá náà bá ní nǹkan gidi tẹ́ ẹ fẹ́ ṣe mọ́, ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ níbi tẹ́ ẹ fẹ́ náwó sí mọ́, ẹ lè pẹjọ́ kẹ́ nítorí pé kí ni wọ́n gbé yín wá sórí program. Ọ̀pọ̀lọpọ̀ rédíò nílẹ̀ Ìbàdàn náà ṣe similar program bẹ́ẹ̀ tí majority yín ọ̀sán nǹkan kan pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ètò ni wọ́n ń ṣe tán pé ẹnìkan ìsọmọ ẹnìkan, ẹnìkan ìsọmọ ẹnìkan, kan ṣe DNA, kan ṣe bá kan ṣàwo. You didn't say anything about that. Bó ṣe máa affect life àwọn èèyàn yẹn, you don't say anything about that. Bí ó ṣe affect life àwọn ọmọ, you don't say anything about that. So Yínká Ayéfẹ́lẹ́ ti wá dáràn nísìnyí torí pé ó gbé èèyàn wá, ẹni yẹn lòun ti pa èèyàn rí lórí àwọn rédíò sí yìí tí mo dá tí mo sọ yìí. Wọ́n ti gbọ́ pọ̀lọpọ̀ èèyàn wá tí wọ́n ti ṣe iṣẹ́ láabi rí. Oríṣiríṣi àwọn èèyàn náà ti damage life wọn náà lórí rédíò tẹ́ ẹ ti wò, tẹ́ ẹ complain, tẹ́ ẹ sọ̀rọ̀. Mi sọ pé ntẹ́nìkan ṣe dàbí ntẹ́nìkan ṣe ọ̀dà o. Ntí mo sọ fún yín ni pé àìmọye ẹ̀ ló ti ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn bẹ̀ yẹn. Kí ló dé tó fi jẹ́ pé Ìbàdàn ló ti common? Ni pé Ìbàdàn náà ló tóbi jù ńlẹ̀ Yorùbá. Ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ ńbàdàn lójúmọ́, ó ti tó àwọn èèyàn tí ń bẹ́ńbẹ̀ láti ṣètò láti ṣèrírí ayé. Ìbàdàn tóbi ju kí nǹkan má ṣẹlẹ̀ ńbẹ̀ lójúmọ́ lọ. So brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, ẹ̀yin adájọ́ orí social media, ẹ̀yin lọ́ọ̀yà orí social media, ẹ̀yin doctor orí social media, ẹ̀yin philosopher orí social media, ẹ̀yin aríran orí social media, ẹ̀yin wòlíì orí social media, tó yẹ pé ẹ rí nǹkan kan, ẹ mọ nǹkan kan, ọ̀pàdé àgbà lọ́nà lọ́rọ̀ yín oníkọ́kọ́ ọlọ́gbọ́n tó bá jágọ̀ ló bá dàgbà ńkọ́ síbi tí èèyàn bá ní ni yóò fi tọrẹ. Kálukú yẹn ní ẹ̀yin náà fẹ́ gbójú síta, ó normal. Kò sẹ́ni tí bá yẹn dù, kò sẹ́ni tí bá yẹn jà sí. You hold your phone, you can say anything to it. Bọ́tọ̀ bá ṣe léè tí ó dáràn bọ́ ọlọ́run náà, no problem. Ẹni tí ń pa aláwo, tí ń po nífá, tí ń po níṣẹ̀ṣe, kí gbogbo wọn ó dìde dìde fún kẹ́ni? Nǹkan ìfẹ́lẹ́ nìkan kọ́kọ́ gbé fún kẹ́ni? Kí nìkan ó gbé fún báyìí nínú gbogbo ń tá a sọ yìí? Wọ́n gbọ́dọ̀ sọ ojú ẹni yẹn ni fún kẹ́ni? Ṣé wọ́n ní business gbẹ̀lẹ́ tó sọ̀rọ̀ ni? How does that concern you? So stop ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣe ni ẹ òòṣà tí ń mòjè èèyàn ẹ fẹ́ rí kí ni tí pẹ̀lú ẹ̀? Sóòṣà àdílé yín ni? Sóòṣà lu yín ni? Sán dárúkọ ìlú ẹni, sán dárúkọ tiẹ̀ ni. Àwọn nǹkan tí ọ̀kàn wẹ mọ̀mọ́ já tó kó wálé nítorí ẹ̀ mọ́. Tí nǹkan bá ṣẹlẹ̀ lórí social media, ẹ lè analyse ẹ̀ normally. Ká ní Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ̀ lóòótọ́, mo wà nínú àwọn tí ó dá lẹ́bi torí kí n lè dá lẹ́bi lèmi náà ṣe wò ó pé mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Bí a ẹ̀gbọ́n should know better now, kò yẹ kẹ́gbọ́n ó lè ṣe nǹkan tó tó báyìí now. Bọ̀ nígbà tí mo wá wo full video, mo wá rí i pé báwọn èèyàn bá mọ̀ rojú èèyàn fún èèyàn, yóò mọ̀ dàbí ẹni pé kọ́ bí ó ń tọ̀ lórí ni. Bó bá jó níwà wàrà tí fìwà wàrà rí dà lórí ìkọ́, yóò wá padà bọ́ sáwọn lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin tí ń ṣépè fún Yínká Ayéfẹ́lẹ́, kí nìdí? Gbogbo ẹ̀yin tí ń bú Yínká Ayéfẹ́lẹ́, kí nìdí? Gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún kán arrest ẹ̀, kí nìdí? Gbogbo ẹ̀yin tẹ́ ń pè lólóògùn owó, kí nìdí? Èèyàn kí ń l'accident lọ l'accident ni. Ọlọ́run ò kí ń dé iṣẹ́ èèyàn ládé lọ́lọ́run dé tiẹ̀ ládé ni. Gbogbo ẹ̀dá tí tó wálé ayé ní ń ṣiṣẹ́ tàárọ̀ tọ̀sán talẹ́, ká lè rọ́wọ́ mú lu ẹnu, ká lè tẹ́gbẹ́, ká lè tọ́gbà. Ṣùgbọ́n ìmídélé tẹ́ bá ti rẹ́ni tó tẹ́gbẹ́ tó tọ́gbà, ó tún ti dáràn lọ́wọ́ yín. So ẹ fi Yínká Ayéfẹ́lẹ́ lẹ̀ o, ẹ fẹ́ ní ẹlẹ́ni lẹ̀ o. Olórí burúkú àwọn èèyàn kan ti ń pè ẹ, kò yẹ káwọn èèyàn ó pè lólórin mọ́, kò yẹ kán ṣe. What is your own problem? I don't just understand. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí, fẹ́ káyé gbogbo èèyàn bàjẹ́ bíi tiyín. Because ẹ̀yin tẹ́ máa ń sábà ṣe bẹ́ẹ̀ náà ni ẹ̀yin tí ò lọ́jọ́ iwájú, ẹ̀yin tí ò nírètí. Torí pé ẹ̀yin ò nírètí, ìrètí yín ti pín yẹn, ẹ fẹ́ kí gbogbo èèyàn dàbẹ́ ṣe dà.
Afọ́jú tí ń sirí òkò dàbí mo ṣe dà baálé arọ. Àwọn ọmọdé méjì ń jà, wọ́n ní kí wọ́n wọ́ ọmọ odó jáde. Wọ́n ní kí ló dé? Ó ní ẹ fi fọ́ wọn lórúnkún méjèèjì, wọ́n lẹ́sẹ̀ wọn ń jà. Ó fẹ́ kán dàbí tiẹ̀ ní dàbí mo ṣe dà. Ọlọ́kùnrin tó lòun ó jomi tó ra bùrùsóró, ẹ béèrè lọ wèrè sí ká máa dẹ̀gbẹ́jò káàkiri ni. Well, àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Bá a bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ báyìí, wọ́n ní wọ́n wá familiarity ni, wọ́n wá kíní kan ni. Go get out. Familiarity kí la ẹ̀sẹ̀ ń wá káàkiri? Attachment kí la ẹ̀sẹ̀ ń wá káàkiri? Kò sẹ́ni tọ́lọ́hún ò ṣe fún nu gbogbo wa. Ẹ̀ ń bá sọ pé tòun ò tó nìkan ló kù. Ọlọ́run bá ti dá ọ̀pọ̀lọpọ̀ nu wa láre. Yes, mo ṣe program kan gbà kan, mo á sọ̀rọ̀ nípa FM radio project. Wọ́n ní ẹ torí kan lè bá fún olówó ni. Stupidity ti ẹ nìyẹn, ibi tí wọ́n gọ̀dé nìyẹn. My program is my program, your life is your life. N tó bá wù mí mo lè ṣe lórí program mi, n tó bá wù mí mo lè ṣe lórí page mi. It is my own, it belong to me, and whatever tí n bá ṣe ń bẹ̀, mo wà responsible fún. It's none of your business. So having said that, n tó bá wẹlẹ́nu ní kò sọ o, mẹ́ràn yàn ń sẹ́ o. FM radio project mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. So bẹ́ẹ̀ sì sọ tiwa náà nu ńgbà tá a bá jánà, gbà tá a ti ń roko, tá a ti ń forí jágbó forí jájú ní ìsìn, kò sí nínú yín tó rí wa. Gbàtọ́ lọ́n bá wá gbé bí ṣe é ṣe dé, ìgbà náà lẹ́ẹ̀mọ̀ sunkún eyín káàkiri, làwa náà odò lóògùn owó. Èmi láìkí irú ìròyìn bẹ́ẹ̀ kan máa gbé nítorí mi, Ọlọ́run ti dénú. So FM radio project mi, mo nídìí owó, mo nídìí ìrànlọ́wọ́ owó. Ẹ̀yìn tọ́lọ́run bá fún ẹ, try láti ṣàánú fún mi. Tálíkà kọ́ ni mo ní rédíò, ṣùgbọ́n òye yé mi pé àwọn ẹgbẹ́ mi, mo rá àwọn ẹgbẹ́ mi tó ti ní ìyẹn náà fún mi náà confidence pé n tó máa wọn tán fi achieve ẹ̀, mi náà lè achieve ẹ̀. Àlá mi ni látọ̀dún tó ti pẹ́. So this is my 21 years in broadcasting. Experience kò ṣeé rà lọ́jà, wọ́n yé rà á. 21 years, ọjọ́ ti pẹ́ ń bẹ̀ náà. So tó bá dijọ́ kan, wọ́n fi fọ́tò àwọn ìgbà tí mo bẹ̀rẹ̀ broadcasting hàn yín. Ah, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo sọ pé mo ní ìdèyàn 500 tó máa fún mi ní 100,000 naira, ṣùgbọ́n tó bá jù bẹ́ẹ̀ lọ, àti rẹ́ni tó fún mi 1 million, rẹ́ni tó fún mi ní half a million, rẹ́ni tó fún mi ní 100,000 naira náà. Bẹ́ẹ̀ náà bá fún mi, kò sí ní tó bá dì ń bẹ̀. So bẹ́ẹ̀ náà bá fún mi, kò sí ní tó bá dì ń bẹ̀. Àwọn ibi tí mo ti ń appreciate Awikonko Development Fans Club nìyẹn. Wọ́n dúró tì mí gan, wọ́n dúró tì mí gan, wọ́n dẹ̀ ṣèrànlọ́wọ́ owó fún mi gan. Tó bá tásìkò, mọ́ bọ̀, àdúpẹ́ lọ́wọ́ wọn specially. So now, bẹ́ẹ̀ bá fẹ́ bá mi dá sí, ẹ fẹ́ ràn mí lọ́wọ́ lórí FM radio mi, má fi mí ṣe ẹ̀yẹ́. Mo kọjá ní téèyàn fi ṣe ẹ̀yẹ́. Ìdí tó fi lè fi mí ṣe ẹ̀yẹ́ ni pé mi ò lópo méjì tí mo dì mú, Ọlọ́run nìkan ni. I too trust God. He has never disappointed me for once. I believe in him. I trust him for everything, on everything, about everything. Mo mọ̀ pé yóò ṣe àkó tí yóò ṣe nìkan ni mi ò mọ̀, ọ̀nà tí yóò gbà ṣe nìkan ni òye mi, òye sáyé mi pé Ọlọ́run ó ṣe. Wá lè pẹ́ ni o tàbí kó yá ni o, mo mọ̀ pé yóò sáà ṣe. So bọ́lọ̀ ń bá ara yín sí mi, tẹ́ fẹ́ bá mi contribute sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi ńlá kan nọ́mbà tẹ́ bá mi drop ẹ̀ sí: +2349048519362, +2349048519362. Bó bá jà kan nọ́mbà mi lẹ fẹ́, Polaris Bank ni, Polaris Bank, 4091899393, 4091899393. Ó kọ́ tí mẹ́mbẹ̀, Awikonko TV and Advertising Company Limited, Awikonko TV and Advertising Company Limited. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp lẹ́ẹ̀kan sí +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Má ṣe tánà dì, má sọ̀tá, má sọ̀tẹ̀ ọmọlàkejì rẹ̀, àjù àṣẹ.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.